Ọba tó ní ayé àti ọ̀run, ọba tí ò kùnà rí, á gbàdúrà yín. Ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí, kò ní rẹ̀ yín, kò ní sú yín. Ayọ̀ lẹ máa fi wọnú ọdún tuntun. Ayọ̀ lẹ máa fi lo ọdún tuntun. Òkè òkè lẹ ó máa lọ. Ẹ ò ní dèrò ilẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá ń dáwọ́lé ló máa máa yọrí sí rere. Ayé ò ní rídìí yín. Ọ̀tá ò ní yọ̀ yín. Àṣírí yín ò ní tú. Ibi gbogbo tẹ́ ẹ bá ń lọ, ẹ ó máa rójú rere Ọlọ́run. Ẹ ó máa rí ojú rere ènìyàn. Ọlọ́run fúnra ẹ̀ á máa gbé yín ga. Ewé ńlá yín ò ní rú wẹ́wẹ́. Láti inú ògo bọ́ sínú ògo lẹ́ ó máa lọ. Ìròyìn ayọ̀ ni ó máa gbọ́ sí yín. Ìròyìn ayọ̀ lẹ́ ó máa gbọ́ sí mi náà. Lójú ọ̀nà yín ẹ ó bá rí pàdé. Nínú ilé yín ojoojúmọ́ ìròyìn ayọ̀ ni. Olúwa dì í mú dópin. Àjọ máa délé ògo ni. Bẹ́ẹ̀ ló máa rí. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí. In Jesus' mighty name we have prayed. Well, let somebody shout a big hallelujah.